Sórí dáadáa, só ti rí i, só tún rélé náà, ò ti rí i. Túwò kejì, sórí bó ti rí, kò dọ́gba. Ìjọ́ tó o bá ti mọ eléyìí, ìjọ́ náà ló jowú wọn níwọ̀nba. Ìjọ́ náà ló jowú ọ̀rẹ́ rẹ wọn níwọ̀nba. Torí pé kí ni àyànmọ́ oníkálukú yàtọ̀ síra wọn. Kádàrá oníkálukú sì yàtọ̀. Ẹ lè máa tajà kan náà lóòótọ́. Sórí táyé wá gbé wáyé ni Kẹ́hìndé gbé wáyé ni. Ọ̀tọ̀ lógo oòrùn, bẹ́ẹ̀ sì ni ọ̀tọ̀ lógo òṣùpá. Wọ́n jọ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀dùmarè ọba rán wọn ni. Bí kan sí ẹ̀sìn ní kan dí kan lọ́wọ́. Ó sì wá ń jowú tó, ó jowú títí títí tí ogun lọ́rùn. Owó rẹ̀ go jẹ́ kó mọ̀ èyí tí wọ́n gan fẹ́ ṣe nílé ayé rẹ̀, torí o ti rò pé ètò bá ti ṣe kò lè dá. Èyí tí táyé ń ṣe gan ló dá. Kí ló dé?